Elédùmarè, mo dé bí mo ti dé pẹ́rẹ́ bí ewé ìyeyè. Ẹ̀fún kan kò ní mọ́jọ́, èdè kan ò gbọ́dọ̀ di bàrà. Orí fèyí sèyí kì í tán lé aláǹtakùn. Wọn kì í wọ́n rẹ̀ kì í tán lé aláró, wọ́n wí wọ́n sọ òní tán lẹ́nu alákànbí. Ìran bàbá mi lọ́ọ́ máa gúnyán pupa fàlejò pupa, àwa ni yọ̀kọ̀tọ̀ nìkan àjìfà. Èèyàn tó kọ̀ tí ò jìfà, Elédùmarè lọ́mọ tó kúkú rì. Máa wí máa wí kan kèé pòwìwí. Àkànbí mo fẹ́ sáré pe gbalédè. Ọ̀rẹ́ yìí tí mo fẹ́ láǹfààní tí mo mú wá fáwọn èèyàn wa ni wípé ẹbí mi ń bẹ lókè òkun, bọ̀dá mi ń bẹ lókè òkun, àbúrò mi ń bẹ lókè òkun, ọ̀rẹ́ mi ń bẹ lókè òkun, ìyá mi ń bẹ lókè òkun, ọkọ mi ń bẹ lókè òkun, ẹbí mi ń bẹ lókè òkun. Sọ ọmọ ohun tí wọ́n ń kojú ń bẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ti torí pé bí rẹ̀ wà lókè òkun, ohun tó yọ gbájúmọ́ kò gbájúmọ́. Ó fi ẹbí mi ń bẹ lókè òkun, kò mójútó ṣẹ́ mọ́. Ó fi ẹbí mi ń bẹ lókè òkun, ó sọ ẹlẹ́lẹ́ni dọ̀tá wípé kò rántí òun. Ẹbí mi ń bẹ lókè òkun ló sọ̀pọ̀lọpọ̀ míì di wípé kò láǹfààní láti mójútó ayé rẹ̀ mọ́, ń fọkàn sí pé ẹbí mi ń bẹ lókè òkun, yóò wá yóò ṣe mí lóore àbí yóò wá mú mi jọkàn. Ẹbí mi ń bẹ lókè òkun ló sọ̀pọ̀lọpọ̀ dọ̀lẹ. Ẹbí mi ń bẹ lókè òkun ni ò jẹ́ kọ́pọ̀lọpọ̀ gbájúmọ́ ayé rẹ̀ mọ́, látàrí wípé àá sìsá ń bẹ lókè òkun. Ó rí ọ̀pọ̀lọpọ̀ tí ń bẹ lókè òkun, ìgbésí ayé tí wọ́n ń gbé, ìgbésí ayé tí ò sẹ́nìkan, tí ò sára, tí ò sálábàásọ, ìgbésí ayé tọ́pọ̀lọpọ̀ ń gbénú wọn, mọ́gẹ́jì ò jẹ́ kẹ́lòmí ò tí ì ráyè balance. Bọ̀dá rẹ tó rò pé ó wà lókè òkun kò tí ì settle down. Ó rí bó ti ń pa láàrin oṣù ló fi ń san bills. Ẹlòmíì san $4,000 every month, $3,000 lówó taxi. Bó bá tọ́ taxi tán, yóò san àwọn bills kankan. Ó rí bó bá ṣe pé gbogbo òṣirò owó tó ń rí bíi 7 million ní lóṣù, gbogbo ohun tó ń kù sí lọ́wọ́ tóṣù bá parí, tó bá yọ gbogbo yìí tán, kò tó 1 million plus mọ́. Ó rí ìwọ sì ń fọkàn sí wípé bọ̀dá mi ń bẹ lókè òkun. Ó wádìí àgàgà èyí tó bá ṣe pé ó níyàwó tẹ́lẹ̀, wọ́n break up, child support ò lè jẹ́ ó nísinmi. Ìwọ àbúrò sì ń fọkàn sí wípé bọ̀dá mi ń bẹ lókè òkun. Kí ni wọ́n pè ní child support? Owó tó bá ń ṣe, ó ti níye tó gbọdọ̀ máa yọ lóṣooṣù fúnyàwó àtọmọ tí wọ́n bí. Ẹbí mi ń bẹ lókè òkun. Ẹlòmíín bẹ́ẹ̀, ó ti lé lọ́dún 7, kò tí ì balance dàsìkò tá a wà yìí. Kí nìdí tí ò tí ì fi balance? Àgàgà bó bá jọkùnrin àbóbìnrin, wọn fẹ́ ìyàwó, ìyàwó yìí wọ́n ti jọ mọ̀ wípé àjọ fẹ́ fira wa gbàwé ni. Wọ́n máa bí ni wọn. Lọ́ọ̀yà tó fẹ́ láǹfààní tó fẹ́ bá wọn tòwé yìí, ó lè lóun gba $15,000. $15,000 yìí equivalent 10 million plus ni. Àkókò tí wọ́n bá ń tòwé yìí lọ́wọ́, bọ́ bá ku oṣù kan tí wọ́n gbàwé yìí, bíyàwó tó ń fẹ́ yìí tó fẹ́ fi tòwé bá bá a jà, ó gbọ́, gbogbo owó tó ti ná fún látẹ̀yìnwá, owó yìí dópin. Ìwọ sì wò pé bọ̀dá mi ń bẹ lókè òkun. Ó rí owó tó ń gbà, ìyàwó tó fẹ́ fi tòwé, On a contract basis ni, òun náà níye tó fẹ́ gbà lórí ẹ̀. Ó depend lórí bills tó bá fún. Wọ́n sì jọ máa gbé. Ìyàwó yóò gbọ́dọ̀ bínú kó lọ report lọ́dọ̀ àwọn immigration wọn wípé òun ò fẹ́ mọ́, nítorí tí wọ́n bá dé immigration office, wọn á máa sọ fún wọn pé ṣé láti Nàìjíríà ló ti wá? Wọn á máa fi yín gbàwé ni o. Ọ̀pọ̀lọpọ̀ immigration office ni wọ́n ti já iṣẹ́. Ìwọ sì ń fọkàn sí wípé bọ̀dá mi ń bẹ lókè òkun, kò fowó ránṣẹ́ sílé. Bọ̀dá rẹ ti ń bẹ lókè òkun, ẹsẹ̀ rẹ̀ ò tí ì wálẹ̀. Àìlè wálé rẹ̀ láti bí ọdún 8, kò mọ̀ tí ìríwèé gbà ni. Ohun tí Táyé fi sórí, ìwọ ní bọ̀dá Kàsálí ó lọ láàrin ọdún 2, ó ti ń wálé. Bẹ́ẹ̀ kọ́ lórí lọ́dọ̀ bọ̀dá Làkàṣègbè. Ìwọ àbúrò, ó sì ń bá bọ̀dá àbá àtijà pé wọ́n ń bẹ lókè òkun. Orí ohun tọ́pọ̀lọpọ̀ ń fèsì lókè òkun ọkọjá ohun táwa ń rí. Bí wọ́n ti ń pa ni wọ́n ná. Bí wọ́n bá make $7,000 lónìí, tó bá di ìbẹ̀rẹ̀ oṣù, wọ́n gbọ́dọ̀ san gbogbo bills wọn. Bí wọ́n bá san bills, owó tí máa ń ṣẹ́kù lákòókò míì gbà míì kèé ju 1,500 lọ. Nínú 1,500 yìí lòun náà ti máa jẹun tí ó fi ṣiṣẹ́ yípo oṣù míì. Àkókò gbà míì, iṣẹ́ wọn a máa gé tí wọ́n ní ríbi iṣẹ́ lọ. Ìwọ sì ń fọkàn sí pé bọ̀dá mi ń bẹ lókè òkun. Orí àwa tá a wà nílé, bébí bá pa wá, àwa lọ́dọ̀ ọ̀rẹ́ tá a lè kọrí sí. Ta ní ọ̀rẹ́ tó ń jẹ́ wà létí yín? Àwọn ò níbi tí wọ́n fẹ́ lọ, nítorí privacy lóníkálùkù ó yàtọ̀ ọ̀tọ̀. Ìwọ àbúrò sì rèé, ìwọ fọkàn sí pé bọ̀dá mi ń bẹ lókè òkun. Mo ti rẹ́ni tó lọ, ó ti fẹ́yàwó mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ tó fẹ́ fi gbàwé. Tó bá kù dẹ̀dẹ̀ kíwèé bọ́ sí, òun àti girlfriend yìí lè jà. Bọ́ bá ti jà tó break up, yóò fi ẹsẹ̀ lọ wóbìnrin míì. Àwọn obìnrin tí wọ́n wá mú wá yìí, ó níye tí wọ́n gbà gẹ́gẹ́ bí contract wípé mo fẹ́ fi ọ́ gbàwé. Ìwọ sì ń fọkàn sí pé bọ̀dá ò ránṣẹ́ wálé, bọ̀dá mi ń bẹ lókè òkun. Lábẹ́ bẹ́ẹ̀ náà, ẹlòmíì inú wọn, ibi tí wọ́n ti ń ṣeré pa, ó lè bímọ fún. Bọ́ bá bímọ fún, tó bá tún kọra wọn, child support wà lọ́tọ̀. Ìwọ sì ń bá bọ̀dá jà wípé bọ́ ọ bá pè wọ́n, owó wọn ò ju 50,000 lọ, kò ju 20,000 lọ. Ó mọ ohun tí bọ̀dá rẹ̀ ń fèsì. Your brother is facing a lot of things tí ò ṣe sọ, nítorí kàkà kọ́mọba kó fìṣẹ́ dé sílé ni àfọjọ́kọ́jọ́ rẹ̀ lẹ́yìn odi. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀gbọ́n àbáǹtí tó ní lókè òkun, ẹlòmíì tí ń tòwé, bọ́ bá bọ́ sọ́wọ́ lọ́yẹ̀ eléyìí, kò síbi tí ṣe ò sí, kò síbi tí wọ́n ì tí láǹfààní tí wọ́n ń gbáyàn ní ojú. Bọ́ bá bọ́ sọ́wọ́ lọ́yẹ̀ eléyìí lọ́dún yìí, wọ́n láwọn tó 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 agbowó gbowó gbowó. Bọ́ bá yá, lọ́yẹ̀ eléyìí á lóun ò rí ṣe, á túbọ̀ sọ́dọ̀ lọ́yà míì. Lọ́yà kọ̀ọ̀kan wọn gbà rárá, wọ́n gba US$15,000, ẹlòmíì á máa gba US$20,000 láti fi tòwé. Kò tí ì wá mọ́ye tí obìnrin àbọ́kùnrin tá a fẹ́ fi tòwé ó gbà. Orí ohun tí mo fi ń ṣe lẹ́yìn ni wípé ọ̀pọ̀lọpọ̀ bẹ̀gbọ́n rẹ̀ jà lórí wípé bọ̀dá mi ó ti wà lókè òkun láti bí ọdún 5, kò ràn mí lọ́wọ́. Ayé bọ̀dá rẹ̀ go tí ì jókòó. Lóòótọ́, ò lè ráṣọ gidi lọ́rùn rẹ̀, òun go tí ì gẹ̀ẹ́tì ara ẹ̀. Orí ìyàwó tó gbọ́ pọ̀ kọ́ ọ́ lẹ̀, bọ̀dá rẹ̀ san child support.
Ayé bọ̀dá rẹ ò tí ì jókòó. Àǹtí rẹ tó wà lọ́hùn-ún, òun náà wọ́kùnrin tí ó fi gbàwé. Àǹtí rẹ ò tí ì balance. Àbúrò rẹ tó rí tó wà ńbẹ̀, ó rí ká ní o jẹ́ni tó lè bá sòótọ́ ọ̀rọ̀, tó bá sínú hàn ọ́ lọ́jọ́ tí wọ́n gan bá rí owó, ó fẹ́ lè ní àǹtí mi ṣẹ́ lo 2 million yìí lọ. They are facing a lot of things. Àmọ́ ilẹ̀ Yorùbá, bá a bá ti rẹ́ni tó gun pléènì tó ti dọ̀hún, a ti rò wípé ayé wọn ti dáa tán. Ohun táwọn fi da jù wá lọ rèé: environment wọn da, jíjẹ múmu ó rọrùn ju bí lọ. Lẹ́yìn yẹn, gbogbo owó tí wọ́n ń pa ọ̀hún náà ní jókòó sí. Débi wípé ẹni tí ó bá múra, bọ́ bá débẹ̀ láàrin ọdún 5, kò tí ì lè fẹsẹ̀ tó lẹ̀. Àmọ́ tibitire la dálé ayé, ẹlòmíì àmọ́ débẹ̀ láàrin ọdún kan ààbọ̀ tí ó sì get ara ẹ̀. Ẹlòmíì ó sì wà ń bẹ̀ láìmọye ọdún tí ò sì ti ní get ara ẹ̀. Kìí ṣe pé ó yọ̀lẹ̀, system yẹn ó yàtọ̀ sí torílẹ̀-èdè wa. Ó wá rí àṣà jápa ti UK. Ó rí gbogbo àwọn tí wọ́n ń lọ UK, ọ̀pọ̀lọpọ̀ tó rí tó lọ, student visa ni wọ́n gbà wọlé. Student visa tó wá gbà wọlé yìí, ìyàwó ẹ̀ tó rí tó wọlé tẹ̀lé, òun ni wọ́n pè ní dependent. Àbí ìyàwó lọ kọ́ tó fún ọkọ náà wá lọ lẹ́yìn oṣù mélòó kan, ọkọ ló dúró gẹ́gẹ́ bí dependent. Òun ni ẹni tá a lè pè ní pé ẹni tí mo rọ̀gbọ̀kú lé lórí. Dependent ni ẹni tí mo rọ̀gbọ̀kú lé lórí, òun ni ó mọ ṣiṣẹ́ owó iléèwé mi. Ọdún 2 dẹ̀ ni wọ́n fi kàwé. Tó o bá dé UK lónìí, UK ti dàbí ọjà Ìgbò. Àwọn tó wà ń bẹ̀ kò ríṣẹ́ ṣe. Bó o bá wá rí bọ̀dá rẹ tó wà tìyàwó àtàwọn ọmọ ẹ lọ UK, tí wọ́n gba dependent wọlé, láàrin ọdún kan, má béèrè kankan lọ́wọ́ rẹ̀ mọ́ ní lára, nítorí wọn àti ìrílẹ́gbà. Ó gbọ́, wọn àti ìrílẹ́gbà. Iléèwé tíyàwó àbọ́kọ́ lọ, tó bá yẹ pé ìyàwó ni wọ́n fi tòwé wípé ó fẹ́ lọ léèwé, yóò mọ lọ́léèwé. Ọkọ ni dependent. Ọkọ ló láǹfààní láti ṣiṣẹ́ 8 hours. Ìyàwó ó ní iye iṣẹ́ tó lè ṣe láàrin ọ̀sẹ̀. Nínú iṣẹ́ tọkọ lè ṣe ni wọ́n ti mọ láǹfààní mọ sanwó ilé. Nínú owó ilé tí wọ́n bá wá san, ẹlòmíín san owó tó approximate bí 800,000 every month lówó ilé nìkan. Ìyàwó àbọ́kọ tó lọ léèwé, owó tó wọ́n máa ṣe ẹ̀kọ̀ọ̀kan níṣẹ́ tiẹ̀, nítorí wọn fóun láǹfààní láti lè ṣiṣẹ́ dáadáa. Ní kí nìdí ni wípé wọ́n nígbàgbọ́ pé òun wá kàwé lẹ́yìn pé kó máa ṣe casual work lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ẹni tó wá dúró gẹ́gẹ́ bí dependent yìí náà, ojoojúmọ́ kọ́ lórí ibi iṣẹ́ lọ mọ́ o. UK ti kúrò ní UK jọ̀wọ́n àná nítorí èrò ti pọ̀. Ọ̀pọ̀lọpọ̀ tẹ́ẹ̀rí tó dédé change SIM tí ó pè yín mọ́, ẹ sọ ohun tó fẹ́ gbọ́ fún ẹ ní lára ni. Ẹ ṣe kí ni? Ẹ ní lára ni. I have a lot of UK's numbers on my phone. I have a lot of US number on my phone. I will never call you. I won't call you because I know when you are less busy, you give me a call yourself. And I will never demand for anything from you. Nítorí ìlú tó wà ó tí balance, tó bá jẹ ṣẹ́kù, ìwọ ló mọ̀ pé ẹgbà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tá a rí tó lọ yìí, tí wọ́n lọ lẹ́nu jọ́ òní yìí, Ọ̀pọ̀lọpọ̀ ẹsẹ̀ wọn ò tí ì tó lẹ̀. Orí ọ̀pọ̀lọpọ̀ ẹsẹ̀ wọn ò tí ì tó lẹ̀. Ẹ jẹ́ á fi wọ́n lọ́rùn sílẹ̀ kí wọ́n lè rérè oko kó wá sílé. Ọkọ ló lè jẹ́ dependent àbí kíyàwó jẹ́ dependent. They are facing hell. Orí kò bí owó ẹ̀wà kan bí almost ₦8,000 àbí 7,000 ní kò bí owó ẹ̀wà kan. Ayé wọn ò tí ì jókòó nítorí abàjẹ́ nílẹ̀ Yorùbá. Tá a bá ti rẹ́ni tó wà UK àbí tó travel out, a máa ń sábà gbé bùkátà lé wọn lórí. Tá a mọ̀ ní ṣé bọ̀dá bọ̀ ẹ ọkọ̀ ìwáṣẹ́ nìkan sí ẹni ọkọ̀ ìwáṣẹ́ ọkù rẹ̀, ayé rẹ̀ ò tí ì nítumọ̀. Ẹ kàn rí aṣọ ship environment tó ti ń ya fọ́tò ó dáa lẹ́fí wò pé ọkàn bọ̀dá balẹ̀. Bọ̀dá ló mọ̀ pé tóṣù bá ti ń parí, inú ìpayà lòún wà. Orí àdúà àtọ̀rọ̀ ìtùnú àtọ̀rọ̀ ọ̀jọ̀gbọ́n ni ẹ máa bá wọn sọ àti ìmọ̀ràn. Ó pè ọ́ lónìí, oní má gbàgbé o, bàbá ní ìsàlẹ̀ àwọn náà béèrè ẹ̀ ń jò ní. Mo tiẹ̀ ní bóyá tó bá tó bí ọ̀sẹ̀ tó bọ̀ kó fi kan ránṣẹ́ sí wọn. Bọ̀dá ò balance, bọ̀dá ò balance. Environment ibi tí wọ́n ti ń ya fọ́tò lórí environment lórí, they are not okay. Wọ́n kàn wá okay wípé àlàáfíà wà, environment dání. Gbogbo ohun tẹ́ ẹ̀ ń pè wọ́n sí yẹn, tí wọ́n bá wà káàtì wọn, ọ̀pọ̀lọpọ̀ wọn ò tí wọ́n tí wọ́n ti ₦5 million, wọ́n tí wọ́n ti ₦5 million. Ṣùgbọ́n àwa rèé, bí iléyá ṣe ń bọ̀ yìí, ẹlòmíì ò ti máa ní wọ́n lára pé Àdùkẹ́ ó kárí ọkọ mi, ọdún yìí màálù ló wù wá ká pa o, Ọlọ́run sì bọ́ láṣìírí, ó rere òkòkò wálé. Àdùkẹ́ ò tí ì balance. Ẹ máa jó fún yín 100,000 tẹ́ ẹ fi pàgbó 70,000 yẹn náà. Ọ̀pọ̀lọpọ̀ tó o bá rí pé wọ́n ní wọ́n sọ fún ẹ pé kò lo fóònù, ó ń lo fóònù, wàhálà rẹ ló pọ̀ ni òjò ni ò jẹ́ kó jẹ́ kó fẹ́ nọ́mbà. Bùkátà tó ń gbé sí láyà pọ̀ ni ò jẹ́ kó jẹ́ fún ẹ nọ́mbà. Ọ̀pọ̀lọpọ̀ ẹbí ẹ ó wà lórí Facebook yìí, wàá kàn rí tó gbé áàkì kan síbi péèjì ẹni, kò ní lórúkọ ẹ̀. Tó bá yẹ pé Jùmọ̀kẹ́ lẹ sọ, ó lè lo Jumlat, Jumlat Adéyínká, yóò sì máa wò yín nítorí normal Facebook tó ń lò tó fi jẹ́ Jùmọ̀kẹ́ Adékíní kan. Ẹ̀ ń dà láàmú. Tó bá worí DM ẹ̀, bó ṣe rí message bọ̀dá Tájù ní ó mọ̀ rí message bọ̀dá Isiaka, ní ó mọ̀ rí message Fúnkẹ́ pé ò dẹ̀ sẹ́nìkan sí mi ní òfin lo profile yẹn mọ́. Ọ̀pọ̀lọpọ̀ nú wọn, ayé wọn ò tí ì settle. Mo rọ́pọ̀lọpọ̀ tí ó pè mí wípé Facebook account yìí lòun ń lò, òun ò lo nọ́mbà wọn yẹn mọ́. Kí ló dé? Ah, Mr Wisdom, ẹ̀yin lẹ wàhálà àwọn èèyàn pọ̀, wàhálà àwọn èèyàn wá pọ̀. Ẹ̀yin lẹ jẹ́ kó fún yín nọ́mbà. Ó ní fóònù tó ń lò, àmọ́ níjọ́ tẹ̀yin náà bá understand wípé Àdùkẹ́ àbò wa ni ọkọ mi, bó wá gbogbo ọ̀hún, ṣáà máa ṣe jẹ́jẹ́ o, máa ṣe jẹ́jẹ́ o, ọlọ́wọ́ jẹ́ rere òkòkò wá sílé o. Má béèrè bó o bá lẹ́tọ̀ọ́ lọ́dọ̀ rẹ̀, òun ní ó mọ̀ kó yẹ kóun fún ẹ. Àmọ́ bí ọ lónìí, bàbá nílé ìsàlẹ̀ mọ̀ béèrè ẹ̀, ọkọ mi. Kódà mo sọ fún wọn pé títí ọ̀sẹ̀ tó ń bọ̀ ó sọwọ́ sí wọn tó lọ́wọ́ pé tó lọ́wọ́ ṣẹ́ ṣóòrùn ẹ̀ ṣẹ́, mo lọ ṣọwọ́ sí wọn, yóò mọ̀ pé mọ́mì ṣé mo ní ẹ sọ fún wọn pé mo máa ṣọwọ́ sí wọn.
Òun lọ́pọ̀lọpọ̀ ni òfin pè wá mọ́. Ọ̀pọ̀lọpọ̀ taari yìí, wọn ì tí balance. Ó wá rí ilé tó ń kọ́ tó orí pọ́ńkọ́ yẹn, $100 tó fi ránṣẹ́ yẹn, òun lòun estimate pé láàrin owó tóun bá gbà lóṣù, kóun mọ $100 àbí $200 kúrò mbẹ̀. $100 yẹn ló jẹ́ 150, 150,000 ní òfin ní ó dẹ̀ bá mi ra sìmẹ́ǹtì 10 tó bá dóṣù tó ń bọ̀. Kìí ṣe pé owó ló pọ̀, ọ̀dọ̀ tiwa lówó yẹn ó ti pọ̀, ọkàn rẹ̀ ò tí ì balẹ̀ tó bẹ́ẹ̀. Òun náà ń yọ àjẹṣẹ́kù ni. Nínú 1,500 tó kù láàrin oṣù kan, lòun náà ti ń yọ $300, $200 pé màmá, ẹ bá mi pé bíríkìlà yẹn kó tún bá mi lọ site kátẹ̀túwò nǹkan tá a lè ṣe. Ọkàn rẹ̀ ò tí ì balẹ̀ tówó tó ń yọ. Mi ò rò páwọn èèyàn get ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ tó rí bẹ̀, inú kó lọ́mọkùnrin tó bá jóbìnrin, wọ́n bá jóbìnrin, nínú kó lọ́mọkùnrin tó bá jọkùnrin, òun ló wo obìnrin kan láti fi gbàwé. Sọrí ọ̀pọ̀lọpọ̀ wọn tí wọn bá ti lẹ́ni tó súnmọ́ wọn tí wọ́n lè pè tí wọ́n bá broke, kò sí. Ọmọ pé tẹ̀mí ọ̀bá lówó ní ìsìn, mo lẹ́ni tí mo lè lọ gba gàrí àwìn lọ́dọ̀ ẹ̀ sálẹ̀ wípé ẹ jẹ́ lọ sọ́dọ̀ ya kiri, a máa ra ọjà lọ́wọ́ ẹ̀ dáadáa. Ìlú òyìnbó ò rí bẹ́ẹ̀. Kò mọ ya kàmọ́ nìkan rí tí ó lọ gba ọjà kankan lọ́wọ́ ẹ̀. Kò mọ anybody rí. He is living on his own. Gbogbo ohun tó fẹ́ rà, inú store ni. Tí ò bá ti lówó lórí credit card ẹ̀, kò sí nǹkan kan. So mò ń ṣe léyìí, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin lẹ jẹ́ káwọn àbúrò yín àbíkẹ́bí yín ó pè yín mọ́, látàrí wípé kò ní pè yín. Orí tó bá ti pè yín, bill ló máa ń gbà. Kò ní pè yín kẹjọ dápàrà, kẹjọ rẹ́rìn-ín, kóhun gan wò pé àwọn lẹ́nu jẹjẹ tún pé ẹ lágbájá káti ẹjọ́ sọ̀rọ̀. Ìwọ ọ̀rẹ́ tọ̀rẹ́ rẹ ló pè, kì í ṣe pé ó ní gbéraga tó ní akọ ṣínàmọ̀ ti pọ̀ ní àgbà tí wọ US àbí tó ti wọ Canada ni ò ti ń gbé call anybody mọ́. Rárá, ìwọ ló jí ó gbé mọ́, ìwọ ló jí ó gbé mọ́. Èmi túmọ̀ tọ́pọ̀lọpọ̀ tó wà UK àbí Canada wá, èmi ò tún gbé kọ́ wọn, nítorí mo mọ̀ pé a lè rojọ́ one hour. Nígbà ó ti mọ̀ wípé èmi ò lówó tí mo fẹ́ béèrè lọ́wọ́ òun, kéye pé mi náà ò nídìí owó, ṣùgbọ́n mò ń fi ìgbésí ayé tiẹ̀ ṣírò tèmi ni. Ohun tó yẹ ká understand nìyẹn wípé ah, ọ̀rẹ́, báwo wá ní life? Ṣé gbogbo ẹ̀ set? Ọmọ mi ń kọ́, ìyàwó ń kọ́? Tó bá rí wípé level of understanding ẹ ó jìnnà, á open up fún ẹ, a sọ fún ẹ pé ah, ọmọ kò easy o, láti bí last week òun kò rí ibi iṣẹ́ lọ o. Ọlá pé bíbá àwọn sanwó school ọmọ ni, àwọn ọmọ ń lọ school o, kò sí nǹkan kan, àwọn kan manage ni. Ibo ó lè sọ fún ẹ pé ọ̀rẹ́ òun gan ló fún òun ní £100 nísìn, àbó fún òun ní £50. Tí wàá mọ̀ pé kò wá sí nǹkan kan, yóò di o mọ̀ nígbà tó rí pé level of understanding ẹ gbé. Bẹ́ẹ̀ tó bá ti rí wípé ìwọ tóun bá sọ̀rọ̀, ìwọ gan òun wò wípé kóun sọ̀rọ̀ tán, kó bí òun pé ọ̀rẹ́ òfin kan ránṣẹ́ sí wa ni, kò ní bọ́ sọ̀rọ̀ jìnnà, kò ní bẹ́ẹ̀ sọ̀rọ̀ jìnnà. Ó wá rí àwọn tí wọ́n jápa, tí wọ́n lọ Canada, tí wọ́n lọ UK níjọ́ oníyẹn, àwọn yóò tí balance rárá o. Àwọn tí wọ́n lọ UK yẹn tó rí jápa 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 yẹn, wọ́n balance rárá o. Wo, rárá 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 rárá, ọ̀pọ̀lọpọ̀ nu wọn ò tí ì rí lẹ́gbà. Tó bá gbọ́ pọ́ fẹ́ fi lẹ́ẹ̀kan rẹ́ ti ń bì kan, èèyàn tó máa débẹ̀ láàrin wákàtí kan, èèyàn 40 lè débẹ̀ tó fẹ́ gbalé. Ilé wa wọ́n UK bí wèrè. Ìwọ ẹ̀gbọ́n Ìwọ ẹ̀gbọ́n, ìwọ sì ń fọkàn balẹ̀, òun dá tòlótòló wípé àbúrò mi ó ti pé 6 months ó ti wà ń bẹ̀rẹ̀, kó ti mọ fi kan ránṣẹ́. Ẹ sì máa dọ́gbọ́n sáyé yín o. Tó bá ṣe pé ẹ máa ń dáwọ́ ẹran léyà tẹ́lẹ̀ náà ni, tó bá yẹ pé 10,000 ló ń fi lẹ̀, tó bá fún yín 20,000 lọ́dún yìí, ẹ má rò pé ẹ̀mí ẹ̀ ti balẹ̀ tó bẹ́ẹ̀. Ó kàn wò pé 20,000 kó wù ẹ̀pù yín o. Tó bá yẹ pé 10,000 ló ń dá tẹ́lẹ̀, tó fún yín 20,000, ẹ fi dùnú gbà o. Ẹ má rò pé tó ti wà UK láti bí 6 months, òun ló máa rẹran ọdún o. Ọkàn ò tí ì balẹ̀, ọkàn ẹ̀ kò tí ì balẹ̀. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa, ẹnu mo rẹ́ni tí ó mú case kan wá. Ọkọ ló lọ kàwé, ìyàwó jẹ́ dependent, ìyàwó máa wá ń ṣiṣẹ́. Ìgbà tí ìyàwó fi lóṣù 3, ìyàwó ní wàhálà tóun ṣe é pọ̀ o, òun ò ṣe dependent mọ́. Lọ́kọ bá bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀, torí bí ìyàwó ò bá ṣiṣẹ́, kò sí bí wọ́n ṣe meet up bills. Mo láti pèyàwó, mo sì tiẹ̀ down, mo fọ̀rọ̀ bọ́ níbí, mo fọ̀rọ̀ bọ́ níbí, mo tọ̀rọ̀ bọ́ lọ́tún, mo tọ̀rọ̀ bọ́ lọ́sì. Ọlọ́run sì bá wa tò ó, Ọlọ́run bá wa tò ó. Ló fi mọ̀ wípé àǹtí rẹ tó rí tó wà lọ́hùn-ún, ó ń ṣiṣẹ́ kí wọ́n lè actualize ìwé tọkọ ẹ̀ lè kà ní. Òun ni dependent tí gbogbo ẹbí rọ̀gbọ̀kúlé lórí. Owó iṣẹ́ tó ń ṣe ni wọ́n fi ń sanwó ilé, ni wọ́n fi ń sọ̀pọ̀lọpọ̀ bills. Iṣẹ́ tọkọ ń ṣe pẹ̀típẹ̀tí, òun ni wọ́n fi ń jẹun. Wọn ì tí balance. Ìmí wá wà tó ṣe pé ọkọ ni dependent, tó ṣe pé ìyàwó ni wọ́n fi tòwé wọlé. Bọ́kọ bá jẹ́ dependent, ẹ̀yin ẹbí ọkọ, ẹ má tí wò pé tá a bá ti pẹ́ ìbọ̀dá wa wọ́n láwọn wà níbi iṣẹ́, gbogbo ìgbà ibi iṣẹ́ ló máa ń wà. Ó fẹ́ meet up bills ni o, ó fẹ́ meet up bills ni o. Ọrùn ẹ̀ ní gbogbo bùkátà àwọn ìyàwó àtọmọ tí wọ́n kó wọlé wà, nítorí òun ni dependent, òun ni wọ́n gbọ́dọ̀ gbọ̀kúlé lórí. Ó rí gbogbo àwọn tí wọ́n jápa lọ UK láàrin ìsìn sí ọdún 2, bí wọ́n bá fún yín lówó, ẹ jẹ́ adúpẹ́ ni o. Wọ́n sọ pé ah, hey, mo mọ̀ wá rógbò ṣínà, 20,000 ló wá send sí mi lẹ́jọ́ yẹn pé bà tó wà lé ọjọ́ 5, ọjọ́ 10 bí ṣe máa ń fún mi nu. Ọwọ́ adébọ́sì sí UK tán, 20,000 náà lówó rẹ̀, mi ò jẹ́ ju 20,000 lọ. Kò tí ì balance. A sì bàjẹ́ nìsín lágbàdo yìí. Ó kárí ọkọ mi, bàbá rẹ̀ ló sọ̀rọ̀. Ẹ wo, ẹ bá Kàsímù ti ṣẹ́yìn mọ́tò rẹ o, ìwọ náà bá ra ọkọ̀, bá fọkọ̀ ránṣẹ́ o. Ọmọ yóò wò pé kí ni daddy mi ń sọ yìí. Ọmọ yóò tí balance. Má fi ìràwọ̀ ọmọ bàbá Kàsímù wé ọmọ tiẹ̀. Òun sì ń rúrí láti ráyè jókòó ni, kò tí ì balance. Ṣọ́ra àwọn tí wọ́n já pàǹjò ní, ẹlòmíì ná over 12 million, ẹlòmíì ta mọ́tò, ó ta gbogbo asset tó ní kó tó lè lọ, ó jẹ gbèsè. Jẹ́ kọ́ ní nǹkan kan. Ọ̀pọ̀lọpọ̀ náà àwọn tó rí tó lọ yìí, àṣírí ni o. Account officer wọn lọ̀pọ̀lọpọ̀ lọ́mọ́. Wọ́n bá wọn build account wọn, ó níye tó ń san lórí account tí wọ́n build yẹn tí wọ́n bá gbówó wọbẹ̀. Gbèsè ló jẹ lọ, gbèsè ló jẹ lọ, kò tí ì rí gbèsè yẹn san tán. Òun náà ká wo yí pé UK sàn ju ibi tóun ti ń ṣiṣẹ́ ni. Má wàá wo yí pé à hèé ẹran léyà ọdún yìí, ẹ tètè pé bọ̀dá ṣínà kan send owó. Bọ̀dá ṣínà Tó bá yẹ pé 10,000 ní bọ̀dá ṣìnà máa ń dá tẹ́lẹ̀, tó bá fún yín 20,000 lọ́dún yìí, mo bá a bẹ̀bẹ̀, ẹ gbà lọ́wọ́ ẹ̀. Tó bá yọ owó tí ò yẹ kó yọ, ìlú òyìnbó ò ṣebi tó o ti ń jẹ́wọ́ oṣù 2, oṣù 3, àwọn èèyàn jẹ́wọ́ bẹ́ẹ̀. Bó o bá ti rówó san lọ́ọ̀dì tírì, on the 5 wọ́n ti mú lẹ́tà wá sẹ́nu ọ̀nà ẹ̀. Wọ́n èé mọ landlord rí, wọ́n èé mọ landlord rí. Àwọn agent ló máa ń gbélé fún wọn, company ni. Tábà ní ẹjẹ́ lọ bẹ landlord, àwọn èé bẹ landlord. Kò sí bó o ṣe fẹ́ mọ landlord tó o fẹ́ bẹ̀. Ó gbọ́, àwọn èé mọ landlord, wọn ò mọ landlord. So tó bá fi wáyé owó tí òye ó yọ, yóò pa lára. Ẹ má jẹ gbèsè nítorí ẹni tó wà lókè òkun. Àṣà kan dẹ̀ wà pẹ̀lú wa, tó bá ti di on the 1, ẹ mọ text, "My brother, happy new month." Month yẹn, on the 1 tí wọ́n text ẹ̀ yẹn, òun ronú bóyá fẹ́ sanwó lọ́wọ́, kò sínú happy new month, kò wá happy rárá. Ó fẹ́ san bí $4,000, ó fẹ́ san bí $3,000, ó sọ wípé happy new month. Tó bá wò bá wò pé wo àwọn ará Nàìjíríà yìí bẹ̀rẹ̀ nìyẹn jàre. Òun lèmi ò ṣe ń post sí orí wall mi kí n kọ happy new month, nítorí mo mọ̀ pé àwọn ará UK, inú wọn ò lè dùn sí nǹkan tó ń kọ yẹn, inú wọn ò lè dùn sí ọ̀rọ̀ happy new month yẹn. Àwọn ò happy rárá. Ara nǹkan wọn ní on the 1 tí wọ́n ń ṣe happy new month yẹn, tó ń ṣàwó síra wọn pé owó eléyìí, owó bills, owó eléyìí, owó kinní kan, owó eléyìí, owó kinní kan, tó gbogbo iṣẹ́ tó ṣe lóṣù kan, ó rí i pé bóyá ó kún 1 2 àbí 1 5 táwọn fi mọ manage jẹun. Ìwọ́n wá text ẹ̀ láàárọ̀ jẹ́ January 1st, ó ṣe happy new month, àbí February 1st, ó ṣe awo oṣù tuntun o, happy new month o. Kò wá happy. Bó ṣe rí message yẹn, yóò pò ṣe ni pé àwọn eléyìí ò tiẹ̀ mọ̀ kankan. Ọ̀pọ̀lọpọ̀ nu family ẹ̀ tó rò pé kò lo fóònù, pé ìgbà tó ẹ̀ṣẹ̀ wọlé la máa ń rí pé ó ń lo fóònù. Frustration tiẹ̀ lójó change sim. Frustration tiẹ̀ lójó change sim. Ará UK, àbára lóyìnbó, wọn èé pè wọ́n bí ẹ̀mẹ́ta. Tó bá ti pè lẹ́ẹ̀kan tí ò gbé, fílẹ̀ jó tóbi jọ́ kejì. Tó o bá tún pè jọ́ kejì, tún fílẹ̀ túnjọ́, má pè é léraléra, túnjọ́ tó jọ́ kẹta. Tó bá rí pé ó yẹ kó òun return call ẹ, yóò return call ẹ. Ó lè sọ fún ẹ pé à òun ó lè mọ́ sí ní city tó wà, kó yẹ kó lọ ṣiṣẹ́ city mi, kó mọ́ mú fóònù dání. Ọ̀pọ̀lọpọ̀ wọn bá ti wọṣẹ́ mọ́ drop fóònù tó wọ́n gbọ́dọ̀ rí pé wọ́n lo fóònù. Bàbá ní ṣínà mọ̀ tí wàá dóge, mo pé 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 kò tiẹ̀ gbé kọ̀. Kò dóge, fóònù lè má sí lọ́wọ́ ẹ̀ nítorí kámẹ́rà wà ní gbogbo tó ti ń ṣiṣẹ́. Tó bá ti rí pé ó gbé fóònù, are you going to stay with your phone or you going home? Are you going to work or you stay at home? Wọ́n lè dànù nìyẹn, kò sáyè dìdẹ̀rìn because they are working hourly. So wọ́n believe pé má ṣì ti wa pẹ̀lú hours wa kó máa fi make call. Hours tiẹ̀ náà, àní fowó ẹ̀jẹ̀ yà, má lo hours tiwa máa fi make call pẹ̀lú family. That is it. Ẹ wá pè é kẹ́ bọ̀dá ìjọ tí bọ̀dá bá ráyè á pè ẹ́, àbáǹtí ẹ bá ráyè á pè ẹ́, rojọ́ dáadáa. Bẹ́ẹ̀ tó pé kò gbé kọ̀, òun sáré text sí wípé wo ló ṣì gan àdébàbà ah ó jẹ́ sílẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọdún wọn, they are facing a lot. Tó bá ráyè tiẹ̀, wọ́n lè bẹ rojọ́ one hour, ṣùgbọ́n tí wọ́n bá ráyè, tó o bá stress wọn, wọ́n change SIM tàbí kí fóònù ẹ̀ máa ring kó má wọlé. Ìwọ ló fà á. Má ní wọn lára, má jẹ́ rí pressure, nítorí ọba tí rí pressure lọ́dọ̀ ẹ̀, wọ́n á pa ẹ́ tì. So Ẹbí mi wà lókè òkun, bọ̀dá mi wà lókè òkun, àǹtí mi wà lókè òkun. Lọ jára mọ́ṣẹ́ o, àwọn kọ́ ni wọ́n sọ lọ lọ́la o. Báyé tiwọn náà bá ṣe ń gbádùn sí, àwọn náà mọ rántí ilé. Má gbé gbogbo àlámọ̀rí ayé rẹ lé wọn lọ́rùn. Máa ka tiwọn kún wípé tọ́lọ́run bá ní kọ́ fún ọmọ kájà àjẹmọ́nú. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwa tá a wà Nàìjíríà la jẹ́ kọ́pọ̀lọpọ̀ ó change sí. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwa tá a wà Nàìjíríà la jẹ́ kọ́pọ̀lọpọ̀ ó rántí ilé, látàrí wípé orí ayé ti lu jára wọn. Bó bá bí ọ pé, "Sister mi, èló ni wọ́n ń ta laptop yìí ní Nàìjíríà?" Tó sọ fún wípé 300,000 ni, a lórí Jumia, a lọ béèrè, ó ti rí iye tán tà. Ó ní, "Àǹtí mi, ẹ jọ̀ọ́, ẹ ra generator fún mi," àbí, "Bọ̀dá mi, ẹ jọ̀ọ́, ẹ ra generator fún mi." Ó wá ní, "Ok, màá fún ẹ lówó títí next week." Èló lọ́wọ́ ń tà á? Generator yóò ju 250 lọ. Ó wá sọ wípé, ah, bí 400 ni. Ó wá ní, "Send the picture irú yìí tó fẹ́ rà sí mi." They are very sensitive people. Ó wá send photo sí. Ó máa lórí Jumia, àwòye tó ń tà á, ó ti mọ iye tó ń tà á. Òun ni wàá fún wa wò pé àmọ́ bá àǹtí mi sọ̀rọ̀, mo dẹ̀ sọ fún wọn pé kíní báyìí, 200, 250 náà padà send sí mi. Ó ti mọ iye tó ń tà á. Á sọ pé, "Wò ó, 250 ni mo lágbára o." Ó mọ iye tó ń tà gangan ni o ló fi sọ pé 250 lòun ní lágbára. Kò yẹ pé ló ní lágbára, iye tó ń tà ló send sí ẹ yẹn. Àníyàn njọ́ tí mo béèrè owó wọn, mo ní mo owó lọ́wọ́ wọn, mo ní 400 owó tí mo fẹ́ fi ra kíní, wọ́n wá ní 250 làwọn ní. Ó gbọ́n jù ọ lọ. Ìwọ ló rò pé o gbọ́n, ìwọ ò mọ̀ pé wọ́n ló gọ̀, nítorí lórí fóònù wọn, wọ́n mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà gbà wá ta wà ń bẹ̀ lọ. Ó ti wò ó lọ́ọ̀láì, ó ti rí pé, ah, 250,000 ní generator yìí nà, àbí bọ́sẹ̀ ò tiẹ̀ gbádùn ni lòun fi send 250 sí ẹ. Ó rí at once, àti mi 250 náà ta o, àmọ́ mo sì láwọn kankan tí mo fẹ́ ṣe inú ṣọ́ọ̀bù yẹn o, bóyá kẹ́ bá mi fi bí 50 kún kó yẹ pé 300 o. Wọ́n mọ̀ yìí pé òótọ́ ló bóun lò, because they are very sensitive people. Kọ́ káràlú òyìnbó tó ní kó bóun ṣe nǹkan, òun gan ti wádìí. Ìwọ lójú òwò yìí pé àǹtí ẹ̀ ń kọ́lé, kò fi lọ̀ ẹ́ mọ́. Ẹ̀yin lẹ́dẹ̀ bẹ̀rẹ̀ tẹ́lẹ̀ o. Nígbà ó rí wípé o ti fẹ́ ba ayé òun jẹ́, ìwọ ló jẹ́ ó gbójú kò lọ́dọ̀ ẹ̀. Ẹ gẹ́ẹ̀tì ẹ̀, ẹ̀kọ́ tí mò ń kọ́ wa yìí, torí ọ̀pọ̀lọpọ̀ ṣubú síbẹ̀. Wàá wò pé ẹ̀bùrọ̀ láti ẹ̀wà UK, wọn pè mí mọ́, àbí wọ́n wà US láti fi sẹ́wọ̀n ń pè mí mọ́. Ó rí ọmọ tó wà lóyà sí wọn, òun ni wọ́n sọ fún lọ́jọ́ tí wọ́n bá fẹ́ dé. Wàá wò pé àbó rí ọmọ Samson, Samson boy kan takànjọ gbàdúgbò lanti trust lọ́mọ sẹ́ndì kan sí, nítorí Samson yẹn ló ń rí lò, Samson yẹn ló wà trustworthy. Samson ti mọ̀ yí pé mo bá fóun 20,000, àjẹmọ́nú ni. Ìwọ fẹ́ jẹ àǹtí àbíbọ̀dá rẹ lájẹpa ló fi wò pé get out. Ó rí kí n má gbà wá lákòókò. Gbogbo àwa tá a ní ẹbí nílùú òyìnbó, àdúrà ẹ sì má jà wò pé agbọ́n jù wọ́n lọ, nítorí bọ́ bá rí bẹ́ẹ̀, wọ́n pa wá tì, wọ́n sì mọ bára àtàṣe. Tó bá rí bẹ́ẹ̀, wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ kan tà, wọn ò ní jẹ́ kí wọ́n tó wà nulẹ̀ mọ̀. Ó rí ọ̀pọ̀lọpọ̀ àwọn bọ̀dá wa, àǹtí wa, wọ́n wà lórí social media, àmọ́ látàrí wípé ìdààmú rẹ̀ pọ̀, bí wọ́n bẹ́ẹ̀ sọ̀rọ̀, ìwọ lónìí ò tí sanwó school ọmọ, ìwọ ló mọ ní ẹ ọ̀nkú owó lèmi ti díù.
Orí ni wọ́n fi pa ọ́ tì, ni wọ́n fi lọ sí profile Facebook mi. Orí ẹni tó ń jẹ́ Mike tẹ́lẹ̀, ó wá ń jẹ́ Matex. Bọ̀dá rẹ náà ló ń jẹ́ Matex. Ìwọ ló jẹ́ ó change orúkọ lórí ògbà. Mi ò rí profile bọ̀dá Kúnlé, bọ̀dá Mike mọ́. Bọ̀dá Mike ló change kíní ẹ̀ sí Matex, nítorí ó ti rí pé aládàáwò ni ọ́. Ó ní Sister Tóyìn, nọ́mbà wọn ò lọ mọ́. Sister Tóyìn ń lo fóònù. Wàhálà rẹ ló pọ̀ lórí WhatsApp, wàhálà rẹ ló pọ̀ lórí demand ní Sister Tóyìn ni wọ́n ṣe block line yẹn, ló ṣe rí status wọn mọ́. Wàhálà rẹ ló pọ̀ ní message ẹ ló fi mark méjì lórí pé kò show green. Wọ́n ti rí message ẹ, wọ́n reply ẹni. Ó ní bí wọ́n ṣe ń set ẹ̀. Ìwọ ló fà á, ìwọ lọ yí padà. Mọ bá bọ̀dá dámọ̀ràn, mọ bá àti dámọ̀ràn báyé tí wọ́n ṣe tẹ̀síwájú. Ó rí wípé magnet tí wọn náà ó fà ọ́. Àmọ́ bó bá ti jẹ́ pé gbogbo ohun tí magnet gbé ló fẹ́ mọ yọ dàálẹ̀, magnet ó ju ọ̀ dànù. Àkànbí, mo fẹ́ mọ fèyí ṣe lọ fún gbogbo ẹni bá ní làákàyè kó tún jájọ gbọ́. Ẹbí wọn ò ní dàrú, ìkankan ò ní ṣàlàáfíà wa. Gbogbo wọn tó lẹ́bí lókè òkun, wọ́n dà wọ́n láàmú. Bó bá ti dà wọ́n láàmú, tó ń demand lọ́wọ́ wọn, wọ́n block ẹ. Even ẹni tó wà Nàìjíríà mọ bí wọ́n ṣe bó ṣe mọ ṣe láwùjọ àwọn èèyàn. Once you demand a lot, they will try to block you. Learn to live in harmony with happy friends and fools. Orí àbọ̀rọ̀ ó tó fọlọ́gbọ́n, àbọ̀rọ̀ ó tó fọmọlúàbí. Àkànbí ọmọ Ṣàngódè yìí láyọ̀ kú ni mí, ọmọ àjọrùjápẹ̀, ọmọdé kọ́dẹ nílé gbére ìlú àjìsínmi. Ìran bàbá mi lọ́mọ afẹ́bìnrin ní ọ̀tẹ̀ ìbàrú ni mí. Mo gbédè, mo sì gbọ́ ohun tí wọ́n ń wí. Láyọ̀ kú fọ̀sàbí ni mí, ọmọdé kọ́dẹ nílé gbére. Àbí wọn ò bí mi níbẹ̀ ní láyọ̀ kú ni mo ṣe tí mo débẹ̀ ọ̀nà lìkì ni mo gbà wọbẹ̀. Ìyá mi ọ̀gbà tọ́rọ́ lọ́wọ́ akínáńdó, bẹ́ẹ̀ ni bàbá mi ọ̀gbàgbà tẹ́lẹ̀ ní lìkì. Ó dàbọ̀ yín bàbá, ó dàbọ̀ yín ìyá, ó dàbọ̀ yín ẹ̀gbọ́n, ó dàbọ̀ yín àbúrò, ó dàbọ̀, ó dàbọ̀.